Ìrísà ìrí owó ìrí ọmọ. Òun ọdún tí ń bọ̀ pẹ̀lú ọmọ kọlu ra wọn láàrin wọn.
So I'm having a festival here. So we're having a festival here before we start.
Ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀
This is Obatala Shrine. This is Obatala Shrine. So they're having their annual festival this week. So people can come into the shrine and to ask for whatever it is you want. So once we are done here, we'll go to the shrine and start your own. So at least you joined us in the middle of prayer.
This is my junior brother.
Okay, well done. Well done. So I need to flip the camera and how do I flip it? Yes, ma'am.
Okay, that's flip.
Yeah, but yeah, you know you like.
Kólà. Ẹkúnlẹ̀. Báwọn kó obìnrin tí wọ́n jáde. Lọ́gẹ́lọ́gẹ́. Àbí?
Kéèké.
Fáṣọlá ni. Báni ṣe o, òòṣà ńlá alábàálẹ̀ kẹfì èdè náà nítorí onídàmú. Báni ṣe òṣìṣẹ́ nítorí Adédàmọ́lá ọmọ Adétòkunbọ̀ ọ̀nà ló wá mú òbí, ó mú owó, ó mú àtọ̀, ó mú ọtí, ó mú omi tútù, ó fi wá bọ̀ wọ Ọbàtálá. Ẹjọ́ oríire bá mú ẹjọ́ náà rẹ̀ sí ọ̀nà rẹ̀ là. Gbogbo nǹkan tí ń dùn lọ́kàn ló fi wá bọ̀ owó òòṣà, owó òòṣà kò wá ṣe fún báyìí o. Ẹ bá ní ẹ mọ́ jẹ òkúkú rèwerèwe báyìí, ẹ mọ́ jẹ bọ́tà ká báyìí. Gbogbo ọ̀tá ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, tí a fi abẹ gbé jáde láti abẹ́ ìyá rẹ̀ ní kí máa ro láburú lórí rẹ̀ báyìí, kí máa ro láburú lórí ẹ mọ́ jẹ àbúrò, ẹ mọ́ jẹ lè ṣe báyìí. Ọwọ́ tí ìdí mẹ́rin ọwọ́ rẹ̀ nínú iṣẹ́ ọ̀dá ní ṣé báyìí kẹ́ ẹ ṣe oore ìyanu fún báyìí o. Àbúrò àwọn kò sáré bíbọ̀ o.
Yóò gbà.
Báni ṣe kẹfì dénú kẹfì dénú kẹfì tó pa kí á bá ní ṣe. Tábàdógún dàmúrò pèlè ọmọ wa fẹ́ jẹ, ọmọ wa fẹ́ mọ, ọmọ wa fìdí ọ̀sùn balẹ̀ bàlẹ̀ tó ní agbọ́tàṣọ kárí ayé. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Tó bá sódò aṣọ̀dá amúgbò òtútù àṣekà dàbí ọyẹ́, kò sí ìdánlọ́hún ò lè ṣe.
Tó bá wo Elédùmarè nílá.
Tó bá mú dúdú amú funfun àmàyìnrí àfi pẹ̀lú ọlọ́run tóbi ọmọ ìdúdú èèyàn lọ.
Òòṣà gbogbo òwúrò ìkíní ìwúrò ìkejì ṣe wa wọlé àṣẹ báyìí o. Ìjọba kékeré ṣe ni ìlágbàlagbà ṣe ẹni wọlé àṣẹ báyìí. Báni ṣe kẹfì dénú kárọ̀kọ títí ká ẹja ta. Ká pàjùbà títí ká ẹja kí òjò lókolóko bọ́ọ̀lù pàlà dífá fún onífẹ́ kó lágbẹ̀. Aṣọ ọgbọ̀n bíi tìbà ṣe ayé wọn kọ́ bí igbá. Ó lápẹ̀rẹ̀ dá òṣèlú ó ya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bọ́ wà sọ́sẹ́ ya. Ikú mọ́ pa arúgbó lè fẹ̀ kárọ̀ sòkòtà yé. Dífá fún alágbẹ̀bẹ̀ kiribiti ọjí onígbàgbọ́ nìkan mọ̀ wá lọ. Arúgbó ní ìbà lẹ́kọ́tẹ̀lẹ́fẹ̀ jẹ́ ìjà wà ṣe bà lónìí. Báyé bá jókòó Ìbà bàbá, ìbà èyé, ìbà olúwo, ìbà olùgbọ̀nà, ìyá nípa mi ìbà rẹ.
a sì júbọ̀ òjò.
Gbogbo òwúrò ìkíní ìwúrò àṣẹ olùkọ́ wọlé àṣẹ báyìí. Òòṣà ká ẹ dákun ká ẹ dákun kẹfì dénú bí babaláwo méjì bá ríra wọn. A sì kẹ́ra wọn tẹ̀lé gúngún tẹ̀lé gúngún. Bí babaláwo méjì bá ríra wọn, a sì kẹ́ wọn tiẹ̀mí tiẹ̀mí díwá fún rẹ́ńjẹ́jẹ́ mọ̀ sọ́tàkùn. Ìbà mi bá bàbá, ìbà mi bá èyí, ìbà mi bolúwo, ìbà mi bolùgbọ̀nà, ìbà dánípa Mọ́ mi rú àbídáwó dá ṣe.
Ìní kóró mọ́sà ìgbà.
Ọbàtálá yìí bá ṣe ẹ̀rìn àṣẹ ìṣòwò tí hàn mí ò ṣe ẹ̀mọ́jọ òun mi báyìí. Báni ṣẹ́kẹ̀ fi lẹ́nu bàbá wọn kú hàn jogún abẹ́rẹ́, ìyá wọn kú hàn jogún èkìsà pínrín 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 erí mọ́ dòun ò mọ́ ọ̀bàbà ohun ẹ̀jẹ̀ àkó mọ́dà lọ́hun obéré tí fáfó sàlẹ̀ ọ̀sẹ̀rẹ̀ mọ̀gbò eléyìí tí ò rí lẹ̀ ló mọ́ tí ó mọ̀nù pálágbádágbá gbogbo omi ẹ̀bọ̀n náà ní kó wá ṣe pẹ́ mọ́ olúwo gbèrò dẹ́rù ẹ̀ bá gbé mi sípè má sa dálájẹ́ gbègbó bí ẹ̀wà ẹ̀wẹ̀wẹ̀ ẹ̀gbó ẹ̀ bá gbé mi sípè má sa dáláyà má sa dọ́lọ́kọ má sa dọ́lọ́mọ má sa délílé ogbó ègbó ègbó ẹ̀wà Èpè tọmọ kékeré gbé wọn ṣe kápá gbé wọn ṣe ẹ̀mọ́jọ lè jà wọ́n báyìí.
ẹ̀wà ẹ̀wà ẹ̀gbó.
Báyìí ṣe kẹ́ fi dénú ìní àtàgò kẹ́yìn apárò ohun ojú wa lójú rí bójú ò bá rí bí okùn kò lè rìn bí idẹ bí bá fò sálọ̀sẹ̀rẹ̀ mọ̀gbò tí sunkún gbóhùn lájẹ́ ẹ̀bọn náà ní kó wá ṣe ó pẹ́ borúbo gbèrò tèrò òòṣà ìrìn ajé ní àní láwárò fún àbámọ́dá kìndá tiẹ̀ kó mọ́ ṣe gbogbo òwúrẹ̀ kìíní ìwúrẹ̀ tuntun nípa wòlíì àṣìbáyé báyìí ṣe kẹ́ fi eléyìí èrì o.
Èjìká bàlá rẹ̀ o, olúròǹgbé o, aláṣẹ ọ̀kámúlẹ̀rú. Òrìṣà olúmọ̀lẹ̀ dàrú Ọbàtálá. A ò rí dáàdù tí fi lúrú ti yán. A ò rí dáàdù tí fi gbẹ̀gìrì jẹ́ka. A ò rí dáàdù tí fi lápàdà jẹ̀kọ tí fi yan gángan yangan. Ǹbá kọ́ dáre máa rí ọ́. Ǹbá bọ̀ dé màmá fún ọ lẹ́kùn. Àgbàmọ̀ yóò ní wọ́n dé gàá rẹ̀. Ìgbà lè láyò, ìmọ̀lẹ̀ o, ìmọ̀lẹ̀ o, ìmọ̀lẹ̀ o, ìmọ̀lẹ̀ gbẹ̀gẹ̀dẹ̀ gbẹ̀gẹ̀dẹ̀ lẹ́yìn fún ẹ̀fọn láàyè. Alágbẹ̀dẹ ọ̀run mọ́rí mọ́rí ní mọ́rí ọmọ tuntun òrìṣà ẹ̀ẹ́wà.
Olúwa kò wá sí ilé.
Àgbẹ̀ tí taró taró, àlùkò tí tó sùn tó sùn.
Lẹ́nu lẹ́nu ó dìre pẹ̀lú àlà funfun. Ọbàtálá ojú àbòjì, bàbá arúgbó mojú ire, ọba rẹ̀ gbélé kan.
Àjókòó má ní pẹ̀lú, oníbi
mọ́ ní kẹrún, àrọ̀rùn mọ́ ní lásán.
Nítorí àbùké nítorí àrọ̀ ní ṣe ń lọ.
Ọbàtálá tó dùdù àbẹ̀, Ọbàtálá tó dùdù àdínkù, àbẹ̀ yóò rí bí bàbá arúgbó yóò dáǹsì. Ẹ bá ń lò tó dùdù
Òrìṣà tó èmi òrìṣà ẹ̀ẹ́wà. Òṣì ojú àlá, ọ̀dàmọ̀dá yèyé.
Èmi ni ó bá mi ṣe.
Tèmi ni ó bá mi ṣe.
Ọkọ̀ lọ́rọ̀ mọ́mọ́ gbà o.
Tèmi ni ó bá mi ṣe.
Ọbàtálá lọ́rọ̀ mọ́mọ́ gbà o.
Tèmi ni ó bá mi ṣe.
Bàbá tàlà gómi o, bàbá tàlà. Bàbá tàlà gómi o, bàbá tàlà. Adìrẹ funfun
Tàlà bọ́ ọmọ rẹ̀ bàbá tàlà.
Omi o.
Bàbá tàlà omi o bàbá tàlà. Bàbá tàlà omi o bàbá tàlà. Adìyẹ funfun tàlà bọ́ ọmọ rẹ̀ bàbá tàlà.
Òòṣà o, èèpà àríyá o.
Òòṣà o èèpà àríyá o.
Òòṣà o, èèpà ìjọyà o.
Òòṣà o èèpà.
Báyìí ṣe gbogbo wúlò ìdílé lọ́sùn nípa wọlé àṣà ẹ̀wọ̀n tó ń bọ̀.
Ẹ àforí kan lẹ́bàá yìí.
Kiri wá dé kọ́nà sí kọ́nà lábáyé. Báyìí ṣe kẹfì dénú òòṣà kẹfì dùkú kẹfì ló bá dá bá ní sọ̀rọ̀ ṣọ́ o.
Mọ̀ yàlá. Mọ̀ yàlá.
Kúkú mọ́ yàlá.
Ẹ̀wù yálà.
Yálà.
Ifá fún gbangbala.
Ifá fún gbangba.
Èlé tí ń sọ mọ́ òòṣà.
This one is live.
Gbogbo tí gbangbala bá ṣe.
Tí gbangba Ẹ̀sẹ̀ tán mọ̀ sí ní ìdáhùn mọ̀ sí ìwòsàn kò wá dá lẹ́sẹ̀ lẹ́sẹ̀ báyìí.
Òrìṣà fi jìn.
Báyìí ṣe kẹfì dénú ọ̀ṣẹ́ tó a o.
Ẹ mọ̀ ṣàdúrà wa.
Tó ní tó wò lúwo ẹ̀ṣin tó ẹ̀ṣin wọ Tó ní tó wò lúwo ẹ̀ máa ra wẹ́bẹ̀ sí ẹ̀ máa ṣàdúrà.
Mọ̀ ṣàdúrà. You need to pray. Bó tẹ́ bá ti fẹ́ yóò rí bẹ́ẹ̀.
Báyìí ṣe kẹfì dénú tó ní tó wò lúwo.
Bẹ́ẹ̀. Bàbá ti rọ̀.
Àṣálẹ́ àṣà àwùrọ̀ bàbá arúgbó ní wá fún arúgbó ó jí kóta ó ló bá ipò mẹ́kùn ọlọ́lọ́sọ olóhùn olóṣó ọlọ́lájẹ olóhùn òlájẹ ọmọ kí ló dé kí wá fi ń sọ̀rọ̀ èmi ń jẹ́ ẹ̀yìn òpó àwọn olóṣó àwọn olùrọ̀ àwọn olùdáfóbì obì tó máa ṣòde sálàyé ẹ̀rọ lẹ́nu kó aṣọ fẹ́ borúgbó gbòòrò ẹ̀là ẹ̀mọ̀ dá obì kò síyàn tó mọ kó mọ obì orí ìdílé ìdílé ìdílé.
Ìṣẹ́gun ẹ̀fọ́rí kalẹ̀ ẹ kò sá o.
Ilé lè wá ẹ̀ tí kò lè má parọ́ mọ́.
Ẹ fi ẹnu gbé kòkòrò lọ́wọ́ gbogbo.
Sọ pé ògbè ògbè kàgọ́.
Ẹ ṣe Òbí bàbá kọ ìṣẹ́gun ló gbé jáde.
Sọ pé ògbè ká. Sọ pé ògbè ká kẹ́yìn wá tẹ́lẹ̀.
Ẹ wà wò mọ́lẹ̀, ẹ fi wò mọ́lẹ̀.
Ilé lè wà ó sì máa parọ́
Ẹ mọ̀ sábà ọba àwọn ọ̀tá
Onílé lè wà ẹ̀ tí kò lè.
Ẹ wọ gbogbo àwọn ọ̀tá yín mọ́lẹ̀ tí ó kà kó mọ́ ìgbèrí mọ́.
Ọ̀yá yá ẹ ti ọmọ bá kẹ̀kẹ́ ẹ bẹ́ẹ̀ ọ̀pọ̀ ní wèé sọ ni.
Bánisọ Ọbàtálá Ọbàtálá akẹ́ni o, wọ́n fi wá bọ̀ wọ Ọbàtálá onáwà ní o, ẹja ara àwọn ni o, kọ́mọ́rògùn nira báyìí o, kọ́mọ́rògùn wàhálà, kọ́mọ́rògùn ọ̀rọ̀ ṣe báyìí o, òun ẹgbàá bẹ́ẹ̀ni.
Ọgbọ́dà gbọ́ àbí?
Ìwà.
Ìwà ó gbọ́ kó o wá rí wá o.
Ẹ̀sùn ọkùnrin ẹgbẹ́ ọkùnrin.
Ìwà náà ni ìwà lè fi gbà á, ìwà ló bàjẹ́.
Ìwà wọn ò bàjẹ́.
Bẹ́ẹ̀ ni rédíò ayọ̀ dé fún un bẹ́ẹ̀. Àlàáfíà fún ọdún ìgbà kò sẹ́ gbórúkọ lẹ́wọ̀n. Ìwà yóò ní bàjẹ́ o. Talking about of ìwà for Nigeria nation. Ègbó yẹn ẹ máa translate yẹn.
Lẹ́nu wọ́n ti lọ nù padà. Wọ́n ní ẹ̀rọ.
Iná kó àwọn ìjùmọ̀. Wọ́n yà kó bẹ́ẹ̀ sọ pé lóun òun chájì fóònù àbí.
Wọ́n ti gbé wọn
Ìlàyé pa o.
Ìfọ̀sà.
Ìlàyé pa o.
Alábàálàṣẹ. Alábàájẹ́ òye.
Òsàyé pa o.
Mi ò tí ì lọlé o.
Kábíyèsí wà mí o.
Wọn ọ̀rọ̀ kankan. Kábíyèsí lọ́bẹ̀ mi gan lọ tèmi. Kábíyèsí ẹ̀yin tẹ́ bá ń bọ̀ lórí
Yóò wà níbí lóru. Kí ni mo ṣe fi sí ìlú
Ẹ kí ló dé dákun irú bàbá bá kọlà kí ló dé ṣàṣẹ́bí tí. Ẹ bọ́ tí báwọn jàlá ní àná kí n tó lọ lé. Àbẹ́ wọ́n wá lẹ́mi lè jókòó ní wọnú ilé. Kí ó wá ní kí n mẹ́kàn sí lọ́sùn mi lé.
Ṣé àwọn bàbá yẹn bọ̀ tẹ kò sáwọn náà wá sí ń bọ̀ nàbí o?
Wọ́n bọ̀ ọmọ àbúrò Wàsíù, ọmọ Wàsíù ni mo rí. Ẹ bàbá Fálétí ẹ bá gbé ike fàlọ́wọ́.
Mo ní máa lò ọmọ
Ẹ́ẹ́.
Adébọ̀ àságì. Adéwà o. Adébùkù mọ̀ gbogbo olóró là ń bá. Ifá fàìnà ọmọ Sàwùjọ Bàtálá. Ọmọ ẹlẹ́ni àtàǹpara. Ọkọ̀ òrìṣà ọkọ̀ tí wẹ̀ tó gbé mọ́rẹ́.
Yóò gbé mọ́rẹ́ o. Ọbọ̀ òrìṣà ọkọ̀ tiwẹ̀ yóò gbé mọ́rẹ́ Ọ̀rúnmìlà o. Ọbọ̀ òrìṣà ọkọ̀ tiwẹ̀ yóò gbé mọ́rẹ́. Ọbọ̀ òrìṣà ọkọ̀ tiwẹ̀. Àwọn wèrè tí lè ọbọ̀ òrìṣà ìlú.
Yóò fọ̀ tí wẹ̀ o.
Ọbọ̀ òrìṣà ọkọ̀ tiwẹ̀ o. Ọbọ̀ òrìṣà ọkọ̀ tiwẹ̀ o.
Ó gbé mọ́rẹ́.
Ọba òrìṣà ọkọ̀ tiwẹ̀ yóò gbé mọ́rẹ́ Ọ̀rúnmìlà o. Ọba òrìṣà ni ó bá tiwẹ̀ ló gbé mọ́rẹ́. Iṣẹ́ o.
Ẹni ń gbé fún báyìí. Wàsíù ọyá ẹnìkan ìlú.
Tani?
Ara àbí sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀.
Bániṣó ọwọ́ kejì obìnrin ó pẹ́sẹ̀ kìíní bá wọlé ìkejì àtọ̀ wá fún kòjú sọmọ ẹlẹ́wùjì Ògbòmídé ọmọ ẹlẹ́wùjì ẹnìkan mo pè.
Ìgbẹ́ ni kó máa jẹ́ mi o.
Ẹ̀jẹ̀ rẹ̀ ni pé ẹ̀jẹ̀ rẹ̀ ni pé báyìí o. Mẹ́wàá ìgà àdíbá fún ọ níjẹ̀bú mòrí ògbòmídòmù kó yẹbẹ arẹ́rọ̀gùn ẹ̀rí mi àpàìsà ibi agbóta lárẹ̀.
Lágbéwí tara ẹni o.
Tí wọ́n bá àwọn àwọn tó ń ṣùgbọ́n wọn náà ẹ̀mọ́ yìí tí wọ́n náà bá.
Àṣẹ o, iṣẹ́ àṣẹ o.
Obìnrin bí obìnrin bí àwọn obìnrin bí òkè bá wọn bí kú kè bá wọn bí òfò báyìí o. Bá ní ṣe Ọbàtálá bẹ́ẹ̀ ni wá gbà bẹ́ẹ̀ ni eré wá dé gbogbo òwúrò ìpínlẹ̀ náà ṣe bẹ́ẹ̀ ni ó wọlé àṣẹ bẹ́ẹ̀ ni. Ìwà ó kókó pẹ̀lú tàrẹ mú ìwà wọn bàjẹ́.
Hello.
Èkó sa sa èkó.
Ẹni tí wà ní o gbádùn àfi sí owó lè kọ̀kadà kájẹ pé ká fọ́ lówó ọ̀kadà.
Owó ni owó tí báyìí o.
O sí dáadáa báwọn.
Ó gbèsè rẹ ní sẹ̀kẹ̀ babaláwa.
Àló ò sí dáadáa, mo ní lílé látàárọ̀.
Ajé kan sóde ṣàlàyé ẹ̀bọ̀n nínú kó wá ṣùgbọ́n orúkọ gbé àtẹ̀wé àtàgbà. Àrí ajé là ń sáfì ẹ̀jẹ̀ ajé ẹ̀jẹ̀ ajé tó báyìí.
Àṣẹ o.
Bá ní ṣe báyìí. Ẹ̀mú orí kan.
Ẹ wá.
Ṣé
Ewé ọ̀kan bá ewé ọ̀kan méjì ẹ̀kọ́ àṣẹ̀gbọ́n.
Ìríṣẹ́ o, ìríṣẹ́ o, ìríṣẹ́ o, ìríṣẹ́ nítorí ìjìnà kan kò mọ́ mi. Ọlọ́run báyìí wá ní obì náà kì í bá bí kú bá báyìí. Ọba ní wọ́n kàwé kí wọ́n ṣe kàwé kẹjọ
Ẹ bàbá yìí
Àwọn ọmọ mi nù.
Òṣàkè wá sórí ìyanu fún báyìí o. Báyìí ṣe kẹfì èdè ló kẹfì èdè fún kẹfì tó wá gá báyìí ṣe wúlúmọ̀ yálẹ̀ wù yálà. Nípa fún àgbàlá ilé tí sọ ọmọ ọ̀sẹ̀ ìbọn náà ní kó wá sọ pé olúgbogbo lòdèrú ẹsẹ̀ tí gbàǹgbà tà bá ṣe.
Òrìṣà fi jìn.
Owó mọ̀ ṣe ìjọ mọ̀ ṣe kò ṣàkẹwà dárẹ́ sí ní kẹ̀dá àjùbáyìí. Báyìí ṣe kẹfì èdè ló kẹfì èdè fún kẹfì ló wá gá báyìí ṣe wàhálà àbádá àbádá ìkà àbádá ìkà gbogbo ló wá fọ́dọ̀ kù. Ele tó jẹ ya láyìíká ìwọ náà ní kó wá sọ pé orúkọ gbèrò gbèrò. Ẹ̀ka àgbẹ̀mí ti pè máa ṣàdálájé ègbó ègbó ẹwà ẹ̀wọ̀ ègbó ègbó tó máa yẹ gbé sáyé ẹ̀mọ́jọ lè jọ báyìí. Báyìí ṣe kẹfì èdè nú kẹfì èdè kẹfì ló wá kẹ́ báyìí ṣe ègbó ègbó ẹwà ẹ̀wẹ̀wẹ̀ ègbó ló bá fún Ọ̀rúnmìlà.
Ibi tí bá ti sọ̀tà ẹlẹ́yẹ kọ́.
Bàbá á ń gbé bàbá sí pé mọ̀ ń lé, á ń gbé bàbá sí pé mọ̀ ń á ń gbé bàbá sí pé mọ̀ ń sùn ìṣù ẹ̀fọ́ nínú.
We are live at the I'm sending message.
Ègbó ègbó ẹ̀wà.
Let's go back to the festival and see. I didn't even know I was going to be here today.
Ègbó ègbó ẹ̀wà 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 ègbó.
Àbẹ́ òní àwọn kiri adébá fún òkiri ẹlẹ́ ti fojúmọ́ sùn wá sí ti. Àbẹ́ òní àwọn kiri Èdùmàrè mọ̀jẹ̀ ń sasẹ́ ti láyé ẹ̀mọ́jẹ̀ ń sasẹ́ ti láyé.
Yes.
Àwọlé àwọlé àwòdé o.
Yóò gbà ó.
No.
Wà ọ̀pẹ́ ya your head ní ọ̀kan ọ̀kan, yes. Your head, your head, talk to ground. Wọ́n ní tán jáyà sí pé òṣà burú.
They said what you are worried about, that you are scared about, that you should put your mind at rest. When,
That's what Osa pass message to you.
Yeah.
Wọ́n sì lè.
He's probably worried about something.
Ipò ọ̀sà ọ̀yà your head.
Wọ́n kan.
Èé pàmọ́lẹ̀ nípa ọwọ́ kan ló kà.
Ọ̀yá wọlé. Àwọn kan.
Èé pàmọ́lẹ̀ ẹgbẹ́ tá à ń gba omi ìgbé sí ẹ bá gbé fún un kó gbé jáde.
Ẹ̀bà náà lájẹ lónìí àbí?
Káàdì yẹn.
Ẹja jẹ̀bà.
Èé pàmọ́lẹ̀.
Ẹja jẹ̀bà. Ká mọ́ jẹ̀bà ni.
Èé pàmọ́lẹ̀. Ọba ọ̀kan onílùú gbà yà balẹ̀ o.
Thanks for joining. Let me see if I can step outside a bit.
Kí ajé lè wá sàn wá bá wa. Ire àrẹ̀ kí ajé lè wá sàn wá bá wa. Àṣẹ ooo.
We're at Osogbo, live at the Obatala Festival. So sorry it was impromptu. I didn't inform you guys ahead of time. It's been a busy period. It's a busy period from now till August. They'll be having different Orisha festivals from now till August. So let's go back inside. This is Obatala. Obatala is the Orisha of creation, the white Orisha. So let's go back inside and continue. Thank you for joining. I appreciate it.
Kárí ṣe ẹbí dé o, kárí ọ̀ṣun mọ́nà là kí ló bá kí ló bá yóò Nàìjíríà yóò.
Èé pàmọ́lẹ̀. Fátúndé sóbì kan fún mi.
No, take it.
Fátúndé ni ọlọ́. Obì. Obì. Àwọn ọmọ.
Mo ní kó ṣàdúrà rẹ̀.
Àwọn ọmọ
Yes, ma. Yes, ma.
Àwọn ọmọ ẹdẹ.
Yes, ma. Yes, ma. Àbí àṣẹ.
Ọwọ́ yín ní òbò mi.
Àbí àṣẹ. Àbí àṣẹ. Àbí àṣẹ. Àbí àṣẹ. Àbí àṣẹ. Àbí àṣẹ.
Ṣé wọ́n lè bá wọn rí ṣé wọ́n lè bá wọn rí obì àtọ̀tí síra nítòsí báyìí?
Ẹ àwọn ẹ bá wọn rí o. Màá rán kejì ní ìsìn. Ẹ jẹ́ nǹkan.
Ah, don't worry. You go to river. You wan go to river?
Ọmọ.
Ṣé kí mo sọ wọn lẹ́sìn? Tí ẹgbẹ́ tá bá ṣe, tá bá ti fẹ́ sí lódò lórí odò.
Ẹ̀yà ọjà ẹ̀ ní owó. Àní wọ́n lọ gbà wọ́n lẹ́lẹ̀.
Ìyá olúgùn. Ẹ wò ó. Ìyá olómi. Ìyá olómi. Níbi ẹ náà lè lọ́ọ̀ bá.
Ẹ
Ṣé bí ẹ̀kọ́ rẹ̀ wò wá?
Ó yá.
Kábíyèsí, ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ṣe ti?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ kí kábíyèsí náà wá sí. Kábíyèsí ẹ̀ bá.
Okay. Please let me hold. Just it's live, so just focus it on.
Ẹ̀yin náà wà bẹ́ẹ̀ o, à ń tẹ̀ fún sẹ́ẹ̀tì. Kábíyèsí ẹ̀ sùn.
Ó yá, ó yá, àwọn
Elédùmarè ìbàrẹ̀ o. Elédùmarè ìbàrẹ̀ o. Elédùmarè ìbàrẹ̀ o. Bàbá mi ìbàrẹ̀ o. Bàbá mi ìbàrẹ̀ o. Àkú ọdún, àkú ìyè. Ọdún nǹkan yàgò. Ọdún ìyàgò gbogbo wa pátápátá. Gbogbo àwọn tí wájú rẹ̀ àdúrà wọn bẹ̀rẹ̀ sí máa gbà. Àwọn tí wọ́n wà yìí, gbogbo ọmọdé aláta ìṣàdúrà fún àwọn ìṣàdúrà wọn gbà. Gbogbo tí ń bẹ ní báyìí kọ̀ọ̀kan yín láyà. Olúwa lọ́ba yìí tú sílẹ̀.
Àṣẹ.
Ọ̀sán lọ́ba mi tú sílẹ̀.
Àṣẹ.
Ọ̀sán lọ́ba mi tú sílẹ̀.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Ní àmọ́dún.
Àṣẹ. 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 Àṣẹ.
Ọbẹ̀ ṣiṣẹ́ fún yẹn ni.
Àṣẹ. Àṣẹ.
Ire, ire owó, ire ajé lọ
Àṣẹ.
Ọmọ alágbàdo jẹ́
Àṣẹ.
Aláró gba ìwọ́n bọ̀ wọn nǹkan àgbà yóò àgbẹ̀ yìí náà.
Àṣẹ.
Kíní pálí o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Báyìí wá lára yín tẹ́lẹ̀ ní ṣe
Àṣẹ.
bàbá mi yóò máa
Àṣẹ.
Inú yóò wà máa gba yóò máa ṣe.
Àṣẹ.
Iṣẹ́ tẹ̀ bá fẹ́ ṣe ẹ̀jẹ̀ bá ti fẹ́ túlẹ̀ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ máa sí bẹ̀rẹ̀ o. Gbogbo tí a bá tẹ̀lé máa ṣe dáadáa fún ìjọba ṣe dáadáa.
Àṣẹ.
Ọ̀rọ̀ bàtà láì sá ní mọ́ lọ bàtà lọ bàtà lọ́ba mi alájọba mi yóò wọ lọ́wọ́ ọdún tá a ṣe lónìí ọlọ́run bá dùn mí wọ́n yóò mọ̀.
Àṣẹ. Bàjẹ́. Àṣẹ.
Ire ire ayọ̀ ayọ̀ ló máa wọlé ayé.
Ẹ máa lọ
Lórí ọmọ lórí ọkọ lórí sẹ́yìn
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Iṣẹ́ tó ti parí lórí
Àṣẹ.
Parí.
Àṣẹ.
Èèpà èèpà mọ́lẹ̀ èèpà. Ìrísí owó ìrísí owó ṣẹlẹ̀ lórí lórí báyìí lọ́sẹ̀ bẹ́ẹ̀.
Bàbá lè kàjí. Kàjí.
Inú dè. Inú dè.
Sorry? He said something else.
Ń bọ̀ àní.
Your phone. Is that my bag? Let's go.
Méjì lẹ́nu mẹ́yọ̀ kan bá wa. Ẹ fọ́n náírà sí.
Ẹ fi sí alájẹ àgbà.
Kèsè mi lọ bọ̀rọ̀ ni.
Okay, thank you very much for joining us, for joining me. We're leaving to the next Orisha Shrine.
Ṣé ọ́fíìsì là ń lọ àbí ìdí Ọ̀ṣun?
Ọ́fíìsì ni àwọn ẹlù tó fẹ́ lù lẹ́gbẹ́ fún wọn, wọ́n ti dé ibi kọ́kọ́ lù kẹjọ náà.
Okay.
Ṣe bẹ́ẹ̀ sì wà láìfù báyìí? Wọ́n ti kọ́ tiẹ̀.
Okay.
You understand?
Okay, they said we should not end the live streaming yet. Let's wait. The drummers are here. The spiritual drummers are here. Can't even see myself. Babe, help me hold it. Just let me flip it so I can talk to her.
Mo ní wọ́n ṣe kí wọ́n pè é tó bá wọn ra obì àbí obì àtọ́jú tẹ̀sán.
Mo ń bọ̀. Aṣojú. Ṣé máa bá wọn sọ̀rọ̀? Okay, so you just do it as
Ó kó díẹ̀ yẹn wá.
Wọ́n béèrè nǹkan lọ́wọ́ mi.
You need to go and sit down now.
Okay.
Nígbà tí wọ́n náà fi
Wọ́n bọ̀. Àwa náà ni, àwa náà ni.
Ètò sọ ni pé wọ́n ti ń bọ̀ jáde.
Ṣé ká tó lè wọ́n?
Òbí òní sọ owó fọlọ́kadà ní ẹ jókòó. Ṣé ẹ jókòó bí ààrẹ jókòó bí wọn?
Ṣé fẹ́ ń gbàgbà rẹ̀?
Come and sit down here.
Okay.
Ìtí mo sọ fún ọ, sọ́rí yóò sit down, sit down. Yóò rò pé odò tó ń lọ.
Máa gbẹ́sẹ̀ ní kankan àríyọ. Lóru dídì sọ fún wọn wípé àṣírí àpò tẹ́nìkan máa jẹ lára tó kò ní bọ̀.
Àtẹlẹ.
Lóru dídì mi ní alówó lé. Àṣírí àwọn tẹ́nìkan máa jẹ lára tó kò ní bọ̀. Ara èèyàn ṣàlórí wàṣẹ mọ́. Àṣírí náwó náwó kò ní tó àtúbọ̀ máa àbọ̀ sí. Àríyọ̀ tó náwó. Lóró dídì mi bọ̀.
Wèrè tí máa lu.
Lékeleke ẹyẹ o, ẹyẹ kan, alukóre o, ẹyẹ sá.
Wọ́n ẹsẹ̀ ń pé àbí?
Why?
Because there is a celebration.
Why is it not for us, but for who?
Yes, for look at me. As I am like this. Drummers will pass and don't drum.
Hey God, I beg, babe, for you, not for us.
It's for us.
Who is us? Like No.
Me and you. Why you not?
Have mercy. Eh?
Why you?
Have mercy, have mercy, please.
Oh yeah, oh yeah, oh yeah. Oh yeah, come and dance.
You are the one that will dance o.
Thank you.
Èmi nìkan.
Yes. No, yeah, no. Oh yeah, how else you give another person phone?
It's not me. Oh yeah.
Dance together.
No. I want the phone.
Oh yeah, let's dance.
Wàláì, ẹ wò ẹ bí wà sí ìgbésẹ̀ mo fi lé wàláì. Wàláì.
Alága
Ẹ dá sẹ́yìn bàbá.
Yeye.
Thank you very much for joining. So I have to get to other things again today. I have some clients that are meeting me at the Ocean River. Thank you very much for joining. I'm trying to scroll to see if we have any messages while the live streaming was on. Thank you, thank you, thank you. Thank you very much for joining. Okay. So I will continue the live streaming when we get to the next festival. Thank you for joining. Out of your yes.
How many of us?
No, we can find out. I'm sorry, hold on. Let me speak to the other guys. Just hold on. Ṣé ọ́fíìsì là ń lọ sí ni? Okay. Yes, just the two of us. No, it's not. You just pass beside it. It's on this road. Ṣé ti ready? Oh yeah, I want to come along.
Damn. You all right?
Yes, I'm fine.
All right.
Sorry. Yeah.